Òṣùbà rẹ̀ mà rè o.
Òṣùbà rẹ̀ mà rè.
Ó dáhùn, ó tí ì dáhùn, òṣùbà rẹ̀ mà rè o.
Òṣùbà rẹ̀ mà rè.
Yé sọ pé òṣùbà rẹ̀ mà rè o.
Òṣùbà rẹ̀ mà rè o.
Kò sóhun tọ́lọ́run fẹ́ gbà lọ́wọ́ wa ju ká máa gbóṣùbà fún. Ó fẹ́ ká máa gbé òṣùbà yẹn fún òun ní gbogbo ìgbà. Ẹ́ gbogbo ń tà ń béèrè lọ́wọ́ Ọlọ́run, tá à ń gbà ládùúrà pé Ọlọ́run jọ̀ọ́, mo fẹ́ lè, mo fẹ́ tọ̀hún, mo fẹ́ tìyìn, mo fẹ́ tọ̀hún. Inú òṣùbà tá a bá gbé fọ́lọ́run ló wà. Kì í ṣe pé Ọlọ́run ò mọ̀ pa nídìí ẹ̀, ó mọ ohun tá a nílò ju àwa fúnra wa lọ. N tá àti ìmọ̀ pa nílò gan tá a nílò Ọlọ́run mọ̀. Àmọ́ a kì í dúpẹ́ tó, a kì í gbóṣùbà fún tó, a kì í ṣe mo gbà fún ẹ tó. Ṣó ti yé wa nǹkan tí mò ń sọ? Òṣùbà yẹn mo fẹ́ kó o gbé fún kíkan kíkan pẹ̀lú gbogbo ìtara. Telling him that he is the only one who is worthy to receive all the praise. Òṣùbà rẹ̀ mà rè o.
Òṣùbà rẹ̀ mà rè.
Yeah, òṣùbà rẹ̀ mà rè o, Jésù.
Òṣùbà rẹ̀ mà rè.
Bóyá sọ pé
Òṣùbà rẹ̀ mà rè o.
Bóyá o.
Òṣùbà rẹ̀ mà rè o.
Ah! Òṣùbà rẹ̀ mà rè o. Yé yé Simba mi dà, Simba mi dà. Òṣùbà rẹ̀ mà rè o. Bàbá mi. Oore tó ṣe láyé mi ó pọ̀ o, mélèé sọ tán. Òṣùbà rẹ̀ mà rè o. Ok, sọ pé Ọlọ́run tó lágbára ó yá o.
Òṣùbà rẹ̀ mà rè o.
Ó yá e. Ó yá o.
Òṣùbà rẹ̀ mà rè o.
Ọlọ́run tó lágbára yé o.
Òṣùbà rẹ̀ mà
Ó yá sọ pé ee,
Òṣùbà rẹ̀ mà rè o.
Ọlọ́run tó lágbára yé o.
Òṣùbà rẹ̀ mà rè o.
Ee,
Òṣùbà rẹ̀ mà rè o.
Ọlọ́run tó lágbára yé o.
Òṣùbà rẹ̀ mà rè o.
Ó yá, ó yá o.
Òṣùbà rẹ̀ mà rè o.
Mo ní Ọlọ́run tó lẹ́mí mi yé.
Òṣùbà rẹ̀ mà rè o. Òṣùbà rẹ̀ mà rè o.
Ọlọ́run tó ní gbogbo agbára yé oyè oyè.
Òṣùbà rẹ̀ mà
Ó yá gbẹ̀fú bẹ́ẹ̀ gbẹ̀fú bẹ́ẹ̀ tìkìtà tìkìtà.
Òṣùbà rẹ̀ mà rè o.
Ọlọ́run tó ju gbogbo ayé lọ, ó yá e.
Òṣùbà rẹ̀ mà
Òṣùbà rẹ̀ mà rè o.
Òṣùbà rẹ̀ mà rè o.
Ókè, ó yá sọ wípé àdúrà mi gbà ó, Jésù mo máa yìn ọ́ ó, ó yá sọ bẹ́ẹ̀.
Àdúrà mi gbà o.
Ìwọ kọ́,
Àdúrà mi gbà o.
ìwọ kọ́, yé.
Àdúrà mi gbà o. Jésù mo máa yìn ọ́ o.
Ah. Okay, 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 all right, it's okay, it's all right, it's okay, it's all right, it's okay, it's all right, it's okay, ah, okay. Àdúrà mi gbà ó, Jésù mo máa yìn ọ́ o, mo sì sọ bẹ́ẹ̀.
Àdúrà mi gbà o.
Mo ti gbọ́, yeah.
Àdúrà mi gbà o.
Gbogbo wa ní yẹ́yẹ́.
Àdúrà mi gbà o. Jésù mo máa yìn ọ́ o.
Okay, let's go. Say, mo ra ànúgbà. Ire wọlé wá. Mo gba lẹ́tà kan. Mo rèsì ayọ̀. Mo ròkè mo délé. Yeah. Àdúrà mi gbà o. Ó ti dùn mo faramọ́.
Gonna jó, I'm gonna jó.
Ó yá, sọ bẹ́ẹ̀.
I'm gonna kọrin sọ́ba òkè.
Life is beautiful.
Life is beautiful, it's Jésù ló kóre dé.
It's okay, yeah. Ayọ̀ mi ti dé.
Ayọ̀mídé, Ayọ̀mídé.
No more sorrow, no more trouble.
No more sorrow, no more sorrow.
I no go beg, I no go borrow.
I no go beg, I no go borrow. Jésù ló kóre dé.
Ayọ̀mídé, Ayọ̀mídé.
Ayọ̀mídé, Ayọ̀mídé.
Hey, hey.
No more sorrow, no more sorrow.
I no go beg, I no go beg.
I no go beg,
Simba.
Jésù ló kóre dé.
Ó yá, Akórèdé, Kórèdé, yeah.
Jésù ló kóre dé.
Akórèdé, Akórèdé, ìjà ní Jésù mi.
Jésù ló kóre dé.
Tàǹkórèdé, tàǹkọ́ládé, tàǹkáyọ̀dé, ó yá.
Jésù ló kóre dé.
Akórèdé, Akórèdé, ìjà ní Jésù mi.
Jésù ló kóre dé.
Kórèdé, Kórèdé, òye.
Jésù ló kóre dé.
Kórèdé, Kórèdé, yeye.
Jésù ló kóre dé.
Listen, wo, mo ti gba lẹ́tà ayọ̀. Mo ti gba lẹ́tà ayọ̀. Mo ti gba lẹ́tà ayọ̀. Èmi ò ní ṣẹ̀rù ayé mọ́. Ó yá, sọ bẹ́ẹ̀.
Mo ti gba lẹ́tà ayọ̀.
Tiẹ̀ ń kọ́.
Mo ti gba lẹ́tà ayọ̀.
Gbogbo wa ní.
Mo ti gba lẹ́tà ayọ̀. Èmi ò ní ṣẹ̀rù ayé mọ́.
Mo ti gba lẹ́tà ayọ̀. Èmi ti gba lẹ́tà ayọ̀. Mo ti gba lẹ́tà ayọ̀ ní tèmi o. Mi ò ní ṣẹ̀rù ayé mọ́. Ó yá, sọ bẹ́ẹ̀.
Mo ti gba lẹ́tà ayọ̀.
Tiẹ̀ ń kọ́.
Mo ti gba lẹ́tà ayọ̀.
Ó yá, sọ bẹ́ẹ̀.
Mo ti gba lẹ́tà ayọ̀. Èmi ò ní ṣẹ̀rù ayé mọ́.
Ah, mo ti gba lẹ́tà ayọ̀. Ó yá, sọ bẹ́ẹ̀.
Mo ti gba lẹ́tà ayọ̀.
Lẹ́tà ẹ̀dà.
Mo ti gba lẹ́tà ayọ̀.
Ó yá, lọ sókè.
Èmi ò ní ṣẹ̀rù ayé mọ́.
Wọ́n ọpẹ́lọpẹ́ Jésù ló mú mi wọlé ológo lọ. Mbá ti sọlé ògo nù, mbá sì ronú ronú. Mo ti gbà.
Mo ti gba lẹ́tà ayọ̀.
Ìwọ ń kọ́.
Mo ti gba lẹ́tà ayọ̀.
Gbogbo wa ní sẹ́.
Mo ti gba lẹ́tà Èmi ò ní ṣẹ̀rù ayé mọ́.
Lẹ́tà ayọ̀ ní tèmi o. Yé! Èmi ò ní ṣẹ̀rù ayé mọ́.
Èmi ò ní ṣẹ̀rù ayé mọ́.
Yé! Èmi ò ní ṣẹ̀rù ayé mọ́ sẹ́.
Èmi ò ní ṣẹ̀rù ayé mọ́.
Èmi ò ní ṣẹ̀rù ayé mọ́.
Èmi ò ní ṣẹ̀rù ayé mọ́.
Èmi ò ní jẹ́ kó bàtà fẹ́gbẹ́ mi o.
Èmi ò ní ṣẹ̀rù ayé mọ́.
Because èmi ò ní ṣẹ̀rù ayé mọ́.
Èmi ò ní ṣẹ̀rù ayé mọ́.
Because èmi wọn ló jọ ń lọ. Èmi wọn ló jọ ń lọ. Èmi àtiwọ́ lájọ ń lọ sílé ògo ilẹ̀ mi. Ó yá, sọ, mo ti gbà.
Gba lẹ́tà ayọ̀.
Ṣó ti gbà?
Mo ti gba lẹ́tà ayọ̀.
Ṣó ti gbà?
Mo ti gba lẹ́tà ayọ̀. Èmi ò ní ṣẹ̀rù ayé mọ́.
Yé, okay. Sọ pé ṣílẹ̀kùn ayọ̀ mi, bàbá ṣílẹ̀kùn ayọ̀ mi. Ìbànújẹ́ o, jẹ́ kó jìnnà sílé mi. Wá múnú mi dùn, wá múnú mi dùn. Bóyá
Bàbá onílé ayọ̀.
Ọ̀rọ̀ ayọ̀ mi,
Ọ̀rọ̀
Ṣílẹ̀kùn ayọ̀ mi.
Ṣílẹ̀kùn ayọ̀ mi.
Bóyá
Bàbá, ṣílẹ̀kùn ayọ̀ mi.
Ìbànújẹ́ o.
Ìbànújẹ́ o.
Bóyá
Jẹ́ kó jìnnà sílé mi.
Wá múnú mi dùn yé.
Wá múnú mi dùn. Bàbá onílé ayọ̀.
Ọ̀rọ̀ ayọ̀ mi o.
Ọ̀rọ̀ ayọ̀ mi. Má jẹ́ kó pa mí lẹ́kún.
Ṣe ẹnìkan bẹ́ẹ̀ tó fẹ́ràn wa.
A ó fẹ́ wá.
Ah, okay. All right. Okay. Okay. All right. Okay. Yeah. Ìfẹ́ rẹ̀ ju ti èèkàn lọ.
Ó fẹ́ wá.
Ọ̀rẹ́ ayé o.
Ọ̀rẹ́ ayé kọ̀ wá sí
Onídùn.
Onídùn. Ọ̀la lè kóró.
Ṣùgbọ́n
Ṣùgbọ́n rẹ̀ yìí kì í tán ní.
Bóyá.
Ó fẹ́ wá.
Èmi ni Jésù fẹ́. Èmi ni Jésù fẹ́. Ó yá.
Ó fẹ́ mi yéye.
Ó fẹ́ mi yéye.
Èmi ni Jésù fẹ́ràn jẹ́nikẹ́ni lọ.
Ó rà mí padà.
Ó rà mí padà lọ́wọ́ ikú òjijì.
Ayọ̀ ìgbàlà mi.
Ayọ̀ ìgbàlà mi wá di
Èmi ni Jésù fẹ́.
Èmi ni Jésù Ó fẹ́ mi yéye.
Ó fẹ́ mi yéye. Ó fẹ́ mi yéye.
Èmi ni Jésù fẹ́ràn jẹ́nikẹ́ni lọ.
Ó yá. Ó rà mí padà.
Ó rà mí padà lọ́wọ́ ikú òjijì.
Ayọ̀ ìgbàlà mi.
Ayọ̀ ìgbàlà mi wá di púpọ̀ rẹpẹtẹ.
Jésù kò sí láyé yìí. Ah,
Jésù nìkan lọ̀rẹ́ òtítọ́.
Okay. Ọ̀rẹ́ ayé yìí lè kọ̀ wá sílẹ̀. Ṣùgbọ́n Jésù.
Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi.
Ó yá, kò jẹ́ gbàgbé mi o.
Ó kò jẹ́ gbàgbé mi.
Ọ̀rẹ́ òtítọ́.
Kò jẹ́ gbàgbé mi.
Sọ pé hallelujah o.
Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi.
Kò jẹ́ gbàgbé mi o.
Kò jẹ́ gbàgbé mi.
Ọ̀rẹ́ òtítọ́ ni yé.
Kò jẹ́ gbàgbé mi.
Say hallelujah yo.
Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi.
Amen. Are you clapping for Jesus? Are you doing? Is that what you're doing? Hallelujah. Jésù kò jẹ́ gbàgbé ẹnì kankan. He never forgets nobody. Bá a ṣe pọ̀ tó nílé ayé yìí, kò gbàgbé wa sà. Bá a ṣe pọ̀ tó, over 8 billion of us. Tá bá kà one by one, 8 billion. Ó mọ̀ wá to the last detail. Irun orí wa níkọ̀ọ̀kan ó dá mọ̀. Ó dẹ̀ ń ṣàánú ẹnì kọ̀ọ̀kan. Oh my God.
Oh my God.
Bẹ́nìyàn ṣe pọ̀ tó nílé ayé, ẹ rántí mi. Sing it, sing it to him, sing it to him. Bẹ́nìyàn ṣe pọ̀ tó nílé ayé,
Ẹ rántí mi.
Ẹ ṣé o, ẹ ṣé o, Elédùmarè. Bẹ́nìyàn ṣe pọ̀ tó.
Bẹ́nìyàn ṣe pọ̀ tó nílé ayé, ẹ rántí mi.
Rántí mi, ẹ rántí mi, ẹ rántí mi, yé. Ẹ rántí mi. Bẹ́nìyàn ṣe pọ̀ tó.
Bẹ́ẹ̀nìyàn ṣe pọ̀ tó nílé ayé, ẹ rántí mi.
Hallelujah. The love that God has for us is so unimaginable. Ó kọjá òye wa, ó kọjá ohun tá a lè rò, ó kọjá ohun tá a lè imagine. Nígbà táwa ò sí ńbẹ̀, while we were yet sinners, while we were not even yet born, ó ti fẹ́ wa síwájú, he had taken steps to redeem us. Hallelujah.
Amen.
Sọ pé oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ rẹ̀. Hey, hey. Ṣó ló gbà mí là o. Ó yá, pariwo bẹ́ẹ̀ kọ́.
Oore ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́ ni.
Ṣóun ló wò mí sàn.
Oore ọ̀fẹ́ ni, pariwo.
Oore ọ̀fẹ́.
Ó yá. Ṣó ló gbà mí là o. Bí kò bá kí ṣe, bí kò bá kí ṣe oore ọ̀fẹ́ o. Bá ṣe gbé o bàbá. Oore ọ̀fẹ́ ni. Ikú tó yẹ ká kú, ìyà tó yẹ ká jẹ. He stood in our place and took all the suffering upon himself. Ikú oró tí ń bá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí ń bá jẹ. Sọ pé gbogbo rẹ̀ ló ti kó lọ o. Jésù Olúwa.
Jésù Olúwa, ẹ má ṣe o. Torí mi ló ṣe jìyà.
Nítorí èmi ló ṣe jìyà, sọ bẹ́ẹ̀.
Torí mi ló ṣe jìyà.
Ìyà ẹ̀ṣẹ̀ tí ń bá jẹ, gbogbo rẹ̀ ló ti kó lọ o. Ó yá.
Jésù Olúwa, ẹ má ṣe o.
Torí kíni?
Torí mi ló ṣe jìyà.
Mo ti láyọ̀ nínú Jésù, hallelujah. Ọba mímọ́, ọba mímọ́ tó fi fẹ́ ra mi padà. Títí ayé,
Títí ayé
èmi ó máa hallelujah. Hallelujah o.
Hallelujah. Sọba mi olóore.
Oore ọ̀fẹ́ òun adùn líle tí mi. Ohùn rẹ̀, ohùn rẹ̀ yóò kárùkọ. Yé ayé yóò gbọ́ pẹ̀lú. Oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi o.
Ìgbẹ́kẹ̀lé mi.
Jésù kú fún aráyé.
Jésù kú fún aráyé.
Ó kú fún mi pẹ̀lú. Listen to this. The worst threat that the enemy brings is to kill, to steal, and to destroy. Ó fẹ́ pa wá run pátápátá ni. But you know what? God is always a step ahead. He had conquered even before the enemy started his destruction process. He's always a step ahead.
Ikú mì ní ìṣẹ́gun. Ẹ̀rù kò lè bá mi mọ́. Nítorí Jésù kú fún mi. Nítorí
Jésù gbà mí là.
Ìwòsàn mi ń bẹ.
Ìwòsàn mi ń bẹ lọ́wọ́ rẹ̀.
Àyà kò lè fò mí òye.
Àyà kò lè fò mí mọ́.
Mo ní Jésù.
Mo ní Jésù, kò sí nǹkan, kò sí nǹkan. Ẹni tó kú fún mi, ó wà láàyè síbẹ̀.
Ọpẹ́lọpẹ́ Jésù yóò lórí ayé gbogbo wa. Ọpẹ́lọpẹ́ Jésù yóò lórí ayé gbogbo wa. Túndé, if it no be for him, where we for dey, who we for be? Yeah, I say if it no be for him, I say we for don die, and we for don waste. Yeah, sọ pé I will never be ungrateful to you, Lord.
I will never be ungrateful to you, Lord.
Oh, yeah, I will never be ungrateful to you, Lord. Oh, yeah.
I will never be ungrateful to you, Lord.
Say I will never be, oh. Say I will never be, oh yeah.
I will never be ungrateful to you, Lord.
I will never be, oh. Say I will never be, oh.
I will never be ungrateful to you, Lord.
Say I will never be ungrateful to you, Lord. Oh yeah.
I will never be ungrateful to you, Lord.
Because èmi kò ní ìyà aláìmoore.
I will never be ungrateful to you, Lord.
Sọ pé Ọlọ́run ìgbàlà ẹ má ṣe o.
Ọlọ́run ìgbàlà ẹ má ṣe o.
Ọlọ́run ìgbàlà ẹ má ṣe o. Yá.
Ọlọ́run ìgbàlà ẹ má ṣe o.
Yeah, ọba tó ní ọwọ́ mímọ́.
Ọlọ́run ìgbàlà ẹ má ṣe o.
Ó sì tún ní àyà funfun.
Ọlọ́run ìgbàlà ẹ má ṣe o.
Sọ pé Ọlọ́run ìgbàlà ẹ má ṣe o. Yeah.
Ọlọ́run ìgbàlà ẹ má ṣe o.
Ẹ̀yin Olúwa orílẹ̀-èdè gbogbo.
Ẹ̀yin Olúwa orílẹ̀-èdè gbogbo.
Ó yá ju ẹ̀ bá. Ẹ̀yin Olúwa orílẹ̀-èdè gbogbo.
Ẹ̀yin Olúwa orílẹ̀-èdè gbogbo.
Ó yá, ẹ̀yin Olúwa, ṣé ẹ̀yin Olúwa.
Ẹ̀yin Olúwa orílẹ̀-èdè gbogbo.
Ó yá, I will never be ungrateful to you, Lord.
I will never be ungrateful to you, Lord.
Ó yá, say I will never be, oh, say I will never be.
I will never be ungrateful to you, Lord.
Yeah. Oore ọ̀fẹ́ ńlá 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 mà ní èyí jẹ́ fún gbogbo ènìyàn. Ìbùkún ní ńlá ńlá tójú ti tayé lọ. Ah, all for you and me, ìfẹ́ bàbá wa ò títí lá. Eh. Ìfẹ́ bàbá ò kò lákàwé. Ah. Listen, yeah. Ara ẹ súnmọ́ bí Jésù pé gbogbo yín. Ah, ó pé lọ́sàn-án lóru. Oníkẹ́ sáré wá kẹ́ wá gba iye. Ah, sáré tètè máa bọ̀. Yeah. Ẹ súnmọ́ bí gbogbo ènìyàn ẹ sáré wá. Ah, ọ̀fẹ́ ní ìgbàlà. I will never be ungrateful to you, Lord. Oh, yeah.
I will never be ungrateful to you, Lord.
Say I will never be, oh. Say I will never be, yeah.
I will never be ungrateful to you, Lord.
Oh yeah, I will never be, oh. Say I will never be, oh.
I will never be ungrateful to you, Lord.
Oh yeah, I will never be, oh. Say I will never be, yeah.
I will never be ungrateful to you, Lord.
Say I will never be, oh, ungrateful to you, Lord.
I will never be ungrateful to you, Lord.
I will never be, oh, I will never be.
I will never be ungrateful to you, Lord.
Nobody can love me the way you do. Ah, only you are the best. Ìfẹ́ yìí kì í ṣẹgbẹ́ ti anybody. Ah, ó dájú sáyé lọ o. Ìfẹ́ rẹ̀ pọ̀, àánú rẹ̀ pọ̀ láyé mi. Bàbá, what an amazing love you are for me. Ooh, yeah. Nobody, nobody can love me the way you do. Ah,
Only you are the best.
Ìfẹ́ yìí kì í ṣẹgbẹ́ ti anybody. Ó dájú táyé lọ o, ìfẹ́ rẹ̀ pọ̀, àánú rẹ̀ pọ̀ láyé mi. Bàbá, what an amazing love you are for me. Óyá, uye. Yé, wọ́n yìnyín lógo
Bàbá, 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 bàbá.
Óyá, Èmi yóò yìnyín lógo bàbá, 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 bàbá,
Bàbá, bàbá, bàbá.
Èmi yóò yìnyín lógo
Bàbá,
Èmi yóò yìn ọ́ lógo.
Bàbá, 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 bàbá,
Tá, èmi yóò yìn ọ́ lógo.
Bàbá, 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 bàbá.
Yeah. Jai, èmi yóò yìn ọ́ lógo.
Bàbá, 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 bàbá.
Oya, wave your hands. Oya, èmi yóò yìn ọ́ lógo.
Bàbá, bàbá, bàbá,
Oya, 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 èmi yóò yìn ọ́ lógo.
Bàbá, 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 bàbá.
Listen, mo ti lọ yíká gbogbo ayé, irú ìfẹ́ yìí kò sí. Èmi ti lọ yíká káàkiri, irú ìfẹ́ yìí kò sí. Because this kind of love wey you love me so, ah, I never never see. I said this kind of love wey you love me so, I never never see. Because he loved me so they died for me. Yeah, I never never see. I say he loved me so he bled for me. Child, I never never see. The shackles are broken off my feet, so I can dance. The chains are broken off my hand, so I can praise. Yeah, sọ pé I will never be ungrateful to you, Lord. Oh yeah.
I will never be ungrateful to you, Lord.
I will never be, oh. Say I will never be.
I will never be ungrateful to you, Lord.
Say I will never be, oh. Say I will never be, oh.
I will never be ungrateful to you, Lord.
Oh yeah, I will never be, oh. And I will never be, oh.
I will never be ungrateful to you, Lord.
Yeah. Say I'm serving a living God. I am serving a living God. I am serving a living. Oh, a living, serving a living God. Oh yes, sir.
I'm serving a living God.
Ìwọ ńkọ́?
I'm serving a living God.
Ìwọ ńkọ́?
I'm serving a living, oh, a living, serving a living God.
I am serving a living God. I am serving a living God. He's the one who died for me, and is the one who lives forevermore. I am serving a living God. Oh. He's the one who never ever fails. He's the one who's always there for me. Say, I am serving a living God. Oh. Me say, I am serving a living. Oh, a living, serving a living. Oh, yes, obey.
I'm serving a living God.
Ìwọ ńkọ́?
I'm serving a living God.
Ìwọ ńkọ́?
I'm serving a living, oh, a living, serving a living
Yeah. Whenever you hear me talk about Jesus, He's the owner of my soul. Say whenever you hear me talk about Jesus, He's the lover of my soul. Me say He's the Alpha and the Omega. He's the beginning and the end. Child, He's the one who died for me. He's the owner of my soul. So me say, I am serving a living. Oh, I live serving a living. Oh, yes, sir.
I'm serving a living God.
Oh, yeah.
Serving a living God.
Oh, yeah, sọ pé
I'm serving a living, oh, a living, serving a living God.
Ah, èmi ti ní bàbá o. Èmi ti ní bàbá o.
Èmi ti ní bàbá o. Èmi ti ní bàbá o. Èmi ti ní bàbá o. Ah, èmi ti ní bàbá o. Ah, ṣó o ní bàbá? Ó dáhùn, dá mi lóhùn. Èmi ti ní bàbá o. Èmi ti ní bàbá o. Mo fẹ́ gbọ́ ẹ. Èmi ti ní bàbá o. Èmi ti ní bàbá o. Ok, ṣe àwọn ní bàbá tó tó bàbá, ẹ̀yin ní bàbá tó ju bàbá lọ. Ó yá, ẹ̀yin ní bàbá Ẹ̀yin ní bàbá, ẹ̀yin ní bàbá, ẹ̀yin ní bàbá o, ẹ̀yin ní bàbá, ẹ̀yin ní bàbá, ẹ̀yin ní bàbá, ẹ̀yin ní bàbá o, ẹ̀yin ní bàbá, ẹ̀yin ní bàbá, ẹ̀yin ní bàbá, ẹ̀yin ní bàbá o, ẹ̀yin ní bàbá, ẹ̀yin ní bàbá, ẹ̀yin ní bàbá, ẹ̀yin ní bàbá o, ẹ̀yin ní bàbá, ẹ̀yin ní bàbá, ẹ̀yin ní bàbá.
tó tó bàbá.
Yé! Ó yá, gba gbogbo ògo, Jésù mi o, tìrẹ ni. Mo ní kó gba gbogbo ògo, Jésù mi o, tìrẹ ni. Ó yá, gbà o.
Gbogbo ògo.
Jésù mi o.
Jésù mi o.
Ó yá o.
Tìrẹ ni.
Tìrẹ ni bàbá yé.
Gbogbo ògo.
Ó yá.
Jésù mi o. Tìrẹ ni.
Yé! Ó yá, gbà gbogbo ògo. Ó yá, gbà gbogbo ọlá o. Mo ní kó gbà gbogbo ògo. Tìrẹ nìkan níṣẹ́, kò sẹ́lòmíràn mọ́. Mo ní kó gbà gbogbo ògo. Ó yá, gbà gbogbo ògo. Ó yá, gbà gbogbo ògo. Tìrẹ nìkan níṣẹ́, kò sẹ́lòmíràn mọ́. Ó yá, mo ní kó gbà gbogbo ògo. Jésù mi o, tìrẹ ni. Ó yá, gbà o.
Gbogbo ògo.
Ó yá.
Jésù mi o.
Ó
Tìrẹ ni.
Ó yá o, gbà gbogbo ògo, Jésù mi o. One more time, we say gbà gbogbo ògo yéye. Ọba tí kì í tí tí kì í ṣá. Ẹlẹ́bùrú ìkẹ́ bàbá mi bàbá. Ọba tó tóbi àró bàbá mímọ́ mímọ́. A ní kó gbá gbogbo ògo, gbá gbogbo ọlá, gbá gbogbo ìyìn, gbá gbogbo ọpẹ́. Ìwọ là mú wá fún lónìí bàbá, gbá lọ́wọ́ wa. Gba gbogbo ògo àtọlá. Ìyìn ló yẹ mẹ́tàyà, ìyìn ló yẹ ọba àwọn ọba. Gbìngbìn ní kí arúgbó ọjọ́, ọba tí ò ti kà lẹ́yìn, tó ti àwọn ọmọ rẹ̀ lẹ́yìn. Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé mẹ́sàyà. Mímọ́ mímọ́ nìyọ́, ọba tó ti wà káyé tó máa bẹ. Ògbéni níjà, tẹrù ó bo níjà, ẹbẹ nínú ní àánú abíkà balórí kàtúwádìí amanaba, ẹbẹrẹkú bí adúlá ní àná sọ̀gọ̀dọ̀ bí àgẹ́ àgbàgàdàbà, alágbádá ńlá, ọlọ́rọ̀ ńlá, olóye ńlá, olójú ńlá, aláṣọ ńlá, ìgbìnìkì arúgbó má ṣe gbé mímọ́ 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 mímọ́. Hey! Mo ní kó gbá gbogbo ògo, ó yá Jésù mi o, ó yá tirẹ̀ ní í ṣe, gbá gbogbo ògo. Hey!
Gbogbo ògo.
Everybody, tìrẹ ní ṣe, tìrẹ ní ṣe bàbá.
Jésù mi o.
Hey! Jésù mi, Jésù mi, Jésù mi, Jésù mi. Mo ní kó gbá gbogbo ògo lọ́wọ́ mi, gba gbogbo ògo lórí ayé mi. Mo fi gbogbo ògo fún ọ bàbá, ìrẹ ní ṣe, tìrẹ ní ṣe, ọwọ́ ẹ̀dá. Gba gbogbo àtẹ́wọ́ mi, ó yànnà gba gbogbo àtẹ́wọ́ mi, everybody gba gbogbo àtẹ́wọ́ mi, Jésù mi o, tìrẹ ní í ṣe, gba gbogbo ògo.
Gbogbo ògo. Jésù mi o.
Ó yá gbà á, ó yá gbà á o.
Gbogbo ògo.
Ó yá.
Jésù mi o. Tìrẹ ni.
Ó yá Jehovah.
You are the most high.
Ó yá Jehovah mi o.
You are the most high God.
Ó yá Jehovah yé.
You are the most high.
Ó yá Jehovah yé.
You are the most high God.
Ó yá Jehovah yé. Jehovah yé.
You are the most high.
Ó yá Jehovah.
You are the most high God.
Ó yá Jehovah.
You are the most high.
Ó yá Jehovah.
You are the most high God.
Ó yá Jehovah.
You are the most high.
Ó yá Jehovah.
You are the most high God.
Ó yá Jehovah.
You are the most high.
Ó yá Jehovah.
The Most High You are the Most High.
Oh yeah, Jehovah. You are.
You are the Most High God.
Hallelujah. If you know Jehovah is the Most High God, will you jam those hands together and make it better for him? Father, we celebrate you. We worship you tonight, Jehovah. We give you praise, sir. There is no other name apart from the name of Jesus.
Yes, sir.
Kò sórúkọ náà.
Yes, sir.
A ti fún wa ní orúkọ kan tó ṣe kí ni tó ju gbogbo orúkọ lọ. That at the mention of the name of Jesus, every knee must what? Bow. Sọ pé orúkọ Jésù.
Orúkọ Jésù.
Orúkọ Jésù.
Orúkọ Jésù.
Orúkọ Jésù.
Orúkọ Jésù.
Okay. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ orúkọ Jé. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù ló mórí mi wú o. Ah. Orúkọ Jésù ló múnú mi dùn. Orúkọ Jésù ló mórí mi wú. Ah, orúkọ Jésù ló múnú mi dùn. Ó yá, orúkọ Jésù ló mórí mi wú. Ó yá, sọ bẹ́ẹ̀.
Orúkọ Jésù ló mórí mi dùn.
Orúkọ Jésù ni.
Orúkọ Jésù ló mórí mi wú o.
Orúkọ Jésù ni.
Orúkọ Jésù ló múnú mi dùn.
Yeah, listen. Kì máa yí jórúkọ àjẹ́ léwo. Ah. Kì máa yí jórúkọ oṣó. Orúkọ Jésù ló múnú mi dùn sẹ́. Orúkọ Jésù ló. Listen. Orúkọ tó gbà mí lẹ́ o. Tó múnú mi dùn. Ó pa mí lẹ́rìn ayọ̀ sọ pé.
Aládé wúrà ni àwímáyẹ̀hùn, àsọ̀rọ̀ máa tà sé.
Orúkọ tó gbà mí là o, ó múnú mi dùn, ó pa mí lẹ́rìn ayọ̀ sọ pé.
Aládé wúrà ni àwímáyẹ̀hùn, àsọ̀rọ̀ máa tà sé.
Ó yá, sọ pé ẹ bá mi pò orúkọ rẹ̀, ó yá.
Èmi ni tún jẹ́ èmi ni olórúkọ ńlá.
Óyá. Óyá.
Èmi ni má ṣe bẹ̀rù.
Ẹ wá bá mi pò orúkọ bàbá o.
Èmi ni tún jẹ́ èmi ni olórúkọ ńlá.
Óyá.
Èmi ni má ṣe bẹ̀rù.
Ó.
Olórúkọ ńlá lálá ńlá lálá Òyìgì yìgì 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 kábíyá Ọba tó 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 kárí ayé.
Òyìgì yìgì. Óyá. Ọba tó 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 Yé, èmi ni.
Èmi ni, èmi ni má ṣe bẹ̀rù.
Ẹ bá mi pò orúkọ rẹ̀, ó yá.
Èmi ni tún jẹ́ èmi ni olórúkọ ńlá.
Óyá.
Èmi ni má ṣe bẹ̀rù.
Bá mi pò orúkọ rẹ̀ o.
Èmi ni tún jẹ́ èmi olórúkọ ńlá.
Ó yá, sọ bẹ́ẹ̀. Óyá.
Èmi ni má ṣe bẹ̀rù.
Ó
Olórúkọ ńlá lálá ńlá lálá Yìgì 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 kábíyá Ọba tó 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 kárí ayé.
Òyìgì yìgì. Ọba tó tó tó
Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù.
Ah. Yeah, excellent is your name. Excellent is your power. Sọ pé Lord, you are wonderful. Oh yeah, my God, you are excellent is your name.
Excellent is your name. Excellent is your power.
Oh yeah, sọ pé Lord,
You are wonderful.
Oh yeah,
My God, you are excellent.
Lord, you are so good.
Lord, you are so good.
Oh yeah, Lord, you are. Lord, you are.
Kind.
Lord, you are.
Lord,
You are wonderful. My God, you are
excellent.
Sọ pé orúkọ Jésù níjọ́. You know how connected we are to that name, the depth and the understanding of the name that we know, that we have, is what delivers the miracle. Hallelujah. Inú ìgbàgbọ́ ló wà. A gbọ́dọ̀ gbàgbọ́, a gbọ́dọ̀ mọ orúkọ yẹn. Tí orúkọ yẹn bá ń dáhùn níbi kankan tó bá ń sọ̀rọ̀ fún wa, a gbọ́dọ̀ mọ̀ pé orúkọ yìí ló ń dáhùn, kì í ṣe nǹkan míì. You need to understand God that much. Hallelujah. Kò ń ṣe oògùn, kì í ṣe nǹkan kan. Orúkọ Jésù ó gbogbo tá à ń pè ní oògùn àbí agbára kágbára lọ. Amen.
That wonderful name. Jesus. That wonderful name.
That wonderful name.
Jesus.
Jesus.
That wonderful name.
That wonderful name.
Jesus. There is no,
There is no other name I know.
There is no other name. No other name. No other name but the name of Jesus. A round of applause unto that Jesus. Give it to him, give it to him, give it to him, give it to him. Ọlọ́run máa ń fẹ́ ká máa celebrate òun gbogbo ìgbà. A mọ̀ pé orí Ọlọ́run náà máa ń wú. Orí àwọn èèyàn ṣe máa ń wú. Orí Ọlọ́run náà máa ń wú. He is a personality. He has a personality. Ó ní ìwà. He has a behaviour. Yes. Tá a bá lọ sí party nsìn, tó bá bẹ̀rẹ̀ sí kí wá ní party, ẹlòmíì kò lówó nílé o, kò lówó lákàntì o, school fees ọmọ ẹ̀ gan á nà mọ́ tó bá ti ń náwó fún lórí party ibi tó rí ẹ̀ wú dé. Exactly bó ṣe nígbà tó bá ná tán, tójú ẹ̀ bá wálé láwùjọ, "Ah, ṣé wọ́n lóògùn fún mi ni? Mo mà ti náwó tí ò yẹ kí n ná." Time yẹn torí ẹ̀ ti wú yẹn, kò mọ nǹkan tó ń ṣe mọ́, ó kàn náwó lọ́n tiẹ̀ ni. Ó ń ṣẹlẹ̀ sọ́lọ́run náà. Tá a bá kí Ọlọ́run dé level kan, tá a bá praise ẹ̀ dé level kan, àwọn nǹkan tọ́lọ́run ṣì ń rò pé má ti jẹ́ kí n dá lóhùn báyìí for certain reasons, tọ́lọ́run ṣì ń postpone ẹ̀ pé kò tí ì ripe fún, Ọlọ́run lè bínú ṣe ń gbàgbé, "Ah, ọmọ yìí ti jẹ́ kó rí mi wú." Á kàn dáhùn àdúrà yẹn ní gbọ́à. Later a máa wá, Ọlọ́run lè ṣe gbogbo nǹkan, a wá máa make up later, but á kọ́kọ́ dáhùn lásìkò yẹn náà, torí pé orí ẹ̀ ti ṣe kí ni, orí ẹ̀ ti wú. Ó máa ń ṣẹlẹ̀, it happens. N tá a mọ̀ pa àti ripe fún táwọn kan mọ̀ pa ń béèrè, Ọlọ́run á kàn ṣe ń gbà mí. Èèyàn máa ń influence ẹ̀ ni, èèyàn máa ń trigger ẹ̀. It happens. We can never praise God enough. There shall never be a time when we will be tired of praising God. Gbogbo ayé gbé Jésù. Ó yá, gbéga.
Áńgẹ́lì ẹ wólẹ̀ fún.
Ó yá, sing.
Áńgẹ́lì ẹ wólẹ̀ fún.
Ó yá.
Ẹ mú adé ọba rẹ̀.
Ó yá, ṣe lọ́ba òye lọ́ba. Ó yá, lọ́ba, lọ́ba òye.
Lọ́ba, lọ́ba, lọ́ba.
Ṣe lọ́ba àwọn ọba. Jẹ́ kí gbogbo orílẹ̀-èdè ní gbogbo àgbáyé.
Ní gbogbo
Ó yá, pariwo yé. Ní gbogbo àgbáyé. Kí wọ́n kí kábíyè. Ó yá, ṣe lọ́ba òye lọ́ba àlọ́. Ó yá, ó yá, lọ́ba yé lọ́ba àlọ́ba. Ṣe lọ́ba àwọn ọba. Ẹ̀yin irú ọmọ Israel tí a ti rà padà.
Tí a ti rà padà.
Ó yá, sọ pé tí a ti rà